Wọ́n ti mú Abdullahi àtọ̀rẹ́ ẹ̀, aṣọ ológun ni wọ́n fi ń digunjalè. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa títí àwọn ọkùnrin méjì kan, Abdullahi Baso àti Saidu Isa, tí wọ́n ń yọ àwọn èèyàn agbègbè Ekie níjọba ìbílẹ̀ Doma nípínlẹ̀ náà lẹ́nu nípa dídigun jà wọ́n lólè. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa, DSP Ramhan Nansel, ṣàlàyé pé ṣe ni àwọn gba ìpè pàjáwìrì lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kejì yìí pé àwọn adigunjalè kan ń ṣọṣẹ́ lágbègbè Ekie níjọba ìbílẹ̀ Doma, ṣùgbọ́n lẹ́yìn iṣẹ́ takuntakun táwọn agbófinró ṣe, ọwọ́ tẹ àwọn afurasí méjì yìí tí wọ́n sì ti jẹ́wọ́ pé lóòótọ́ ògbólógbòó adigunjalè làwọn. Ó tẹ̀síwájú pé ìròyìn tó tẹ àwọn lọ́wọ́ ni pé ọ̀sọ̀ọ̀sẹ̀ ni wọ́n máa ń lọ digunjalè lópòpónà Doma Rukubi lágbègbè Ekie pẹ̀lú aṣọ ọmọ ológun lọ́rùn wọn, ṣùgbọ́n tọ́wọ́ padà tẹ̀ wọ́n lágbègbè Kwanarikare níbi tí wọ́n ti ń gbé igi dínà tí wọ́n á sì gba ọ̀pọ̀lọpọ̀ dúkìá àwọn tó ń gba agbègbè náà kọjá. 300,000 náírà, 300,000 naira, pẹ̀lú ọ̀bẹ àtàwọn ohun ìjà olóró mìíràn ni wọ́n bá lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn ọ̀hún nígbà tọ́wọ́ tó wọn. Wọ́n ti fẹnu ara wọn jẹ́wọ́ pé àwọn làwọn kọlu ọkùnrin kan, Malam Barka, níbi tí wọ́n ti mú wọn yìí kan náà lọ́sẹ̀ tó kọjá yìí, táwọn sì gba 500,000 náírà, 500,000 naira, lọ́wọ́ rẹ̀. Ó ní tí ìwádìí bá ti parí làwọn méjèèjì yóò fojú ba ilé ẹjọ́ láì ní sí ìdíwọ́ kankan níbẹ̀ mọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.